Wọ́n ní ẹni àwọn pé iṣẹ́ tó wà gbogbo àlejò kí ni àrẹ̀yọ̀ dé ibẹ̀ àrẹ̀ dé báyìí ẹ̀rẹ̀ ní kò sí wàhálà pé ibà yẹn ẹ̀ máa dúró sí, kò sí wàhálà pé ibà yẹn tí máa ti fà lẹ́yìn mi kó bá yẹn wọ wá sí ibi ibẹ̀ yẹn mo máa mọ kọ́ máa ṣe.
Wọ́n ní kó pa kó tó mọ̀ wá.
Àwọn ní tí mo èmi wọ́n ti máa ń ṣe bò ní ẹnu tí bá wọn wá sí ibi ọ̀dọ̀ wọn níbẹ̀ níbi ilé àkókò yẹn lẹ́mi ṣe lẹ́kọ́ bọ́tà mi sí ibi bẹ́ẹ̀ yẹn báyìí pé tí mo ṣe bọ́tà mi sí ibi báyìí kò wọ́n tí mo fẹ́ gbé báyìí.
Bàbá bàtà ń bẹ̀ máa sọ ẹ́ lọ. Ó ti di.
Mo sì dì, mo fẹ́ gbé pé.
Báwo lè kí wọ́n lẹ̀? Ó ti ṣubú. Àbò láyìn kan.
Mo fọ́ ká gbà báyìí, ká gbà báyìí, ká gbà báyìí, wá ṣubú sílẹ̀.
Ó kì í mọ́lẹ̀.
Mo fẹ́ gbé báyìí ni jáde ṣe rí mi tọ́mọ ọmọ ṣe pariwo báyìí ni wọ́n kọ́ ni wọ́n ṣe pé à.
Nǹkan náà ló ti sọ.
Ìkan náà ni.
Nǹkan náà ló ti sọ. Ó wá ń sá lọ bọ̀ normal normal àwọn yẹn ti dúró díẹ̀ bẹ́ẹ̀ yẹn already kí wọ́n lọ ṣiṣẹ́ kó gbé wá ni àbí àwọn yẹn wá bó ṣe ń sá lọ yẹn ìwọ ti fi fún wọn lọ́wọ́.
Nígbà tí wọ́n mú mi ní ibi àárín bẹ́ẹ̀ yẹn ni ìyẹn bá mi pé má wọ
Bàbá wo má da
Ọkọ̀ fọmọ lọ́mọ. Ọlọ́run ṣàánú mi o. Lẹ́ẹ̀kan yà mí.
Ó ní bàbá kan fọwọ́ gbé gbọ̀n òun. Ó ní bàbá kan fọwọ́ gbé ìgbọ̀n òun. Ó ní bàbá kan fọwọ́ gbé gbọ̀n òun. Ó ní ara wọn ni.
Mo ń gbọ́ jáde, mo ń gbọ́.
A máa mú ẹ ṣe sùúrù.
Mo ń gbọ́. Ọkọ̀ ṣẹlẹ̀ òkè.
Kúlẹ̀ síbẹ̀ jọ. Tẹ̀bálẹ̀ wà lórí ilẹ̀ lẹ́yìn.
Tó bá ti ń sọ̀rọ̀ ọmọkùnrin yẹn gbé kámẹ́rà sẹ́fẹ̀. Mo ń gbọ́.
Normal case, normal case kọ́ máa ṣe kí ni
Ó sọ ṣẹlẹ̀ tí ń bẹ̀ yẹn. Àwọn tó wà bẹ́ẹ̀ ò dẹ̀ rí, àwọn yẹn ò fura.
Ọmọ òṣì kan dì í músẹ́.
Ọ̀yà ó sọ̀rọ̀ lọ, ó
Mo sọ fún yín náà wà
tí yẹn wá
Mo dẹ̀ ń sọ, mo ní wọ́n máa wà
Kó má nà, ní kó má nà, ní kó má nà.
Bàtò dárúkọ yẹn tó ní kó máa fẹ́ lọ máa fẹ́ lọ máa fẹ́ lọ. Wá ìjọ wà bẹ́ẹ̀ ṣé
Wá wọ ọmọ tó ní mo bóyá ṣe ọmọ yẹn máa fọwọ́ kàn bá ní kó má fọwọ́ kàn.
tó mọ Aláwọ̀ ni dí òye tó ní sẹ̀ sí wọ. Kí ló sọ pé ó ní ìdí tó fi Báwo ni dí òye tó ní sọ̀rọ̀ sí wọ?
Jẹ́wọ́ bẹ́ẹ̀ kó ti fẹ́ jẹ́wọ́ tẹ́lẹ̀.
Òkè wọ́n wà campus. No, ó ní wọ́n wà campus.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀mí àná fẹ́ lọ mú nǹkan Ìyẹn wá wá pé
Ok, ọ̀nà kásílẹ̀ náà pé àwọn gúrùpù Ta nínú wọn?
pé àkúrò mi má fọwọ́ kàn.
Ṣé díò yẹn ni? Díò yẹn ló nà ká gbé gúrùpù ọjọ́ ìdẹ ilé ìdẹ wà ń bẹ̀.
Wà ń bẹ̀ bọ́.
Ọjọ́ jókòó.
Alákọ̀ọ́kọ́ kò sí bọ́, ẹlẹ́kejì wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ tẹ̀bi ṣiṣẹ́ lẹ́ẹ̀kejì yẹn, ẹjọ́ ṣe lẹ́ẹ̀kejì ni. Ẹ gbé kámẹ́rà sí lójú. Ẹjọ́ ṣe lẹ́ẹ̀kejì ni àbí ẹlẹ́ẹ̀kejì yẹn? Ṣé nígbà tẹ́ ṣe tán òun ló wọ lọ àbí òun náà wà náà tó drag ẹ̀?
Òun náà wà lára àwọn tí ó mú aṣọ dání, òun kọ́ fún ó tó ṣe bóyá fún aṣọ báyìí bí tó ṣe ṣe kí ni ọkọ̀ yọ wọlé nínú ọkọ̀ tó fi ṣe ọkọ̀ pa.
Wọ́n kàn padà tiẹ̀, ọ̀dẹ̀ fún wọn 5,000. Owó èèyàn kan tó bá ti pààyàn kan 5,000 náà máa fún.
Wọ́n máa ń fún ẹ lélo?
₦5,000.
5,000.
5,000 ló máa ń fún ẹ tó bá
Ó di mélòó tó ti mú?
Ẹlẹ́kẹta mo fẹ́ bá wọn mú yìí.
Ẹlẹ́kẹta, ibo ló ti má kọ́kọ́?
Alákọ̀ọ́kọ́.
Ó gba fún ẹ̀fọ́ tí o.
Ó yá, níbo ló ti máa kọ̀?
Màá ní kọ́ lọ fún kòkó wà.
Ilé Parkins.
Ilé.
Ilé Parkins.
Ilé epo artist.
Akins.
Ilé epo Ọlákins, ilé epo Ọlákins ló ti máa kọ́kọ́.
Ọlákins.
Ẹlẹ́kejì ńkọ́?
A tó débi ilé epo Alákins again, again, the same thing.
Ló ti mú ẹlẹ́kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kẹta ló fẹ́ wá mú ní ebi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti mú, kí lẹ máa fi wọ́n ṣe?
Ìmọ̀ nǹkan tó máa fún ọ yìí, wọ́n fẹ́ mi ₦5,000.
Wọ́n máa fún ẹ lélo?
₦5,000 máa fún.
5,000.
Ṣé mọ́mí ẹ mọ̀ pé òun jọmọgbé?
Ṣé mọ́mí ẹ mọ̀ pé òun jọmọge?
Bẹ́ẹ̀ mọ̀ ọ̀kan.
Mọ́mí ò mọ̀ pé òun jọmọge. Kí ni èjì ẹ?
15 years old.
15 years old ní èjì ẹ ló ti wá ń jọmọge.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ ta ló ń gbé permanent?
Ọ̀dọ̀ mẹ́rin bẹ́ẹ̀ mọ̀.
Ilé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọmọgbé yẹn, ó mọ́lé wọn. Àwọn ló fún ẹ kọ́kọ́rọ́ yàrá yẹn?
Rárá o, mẹ́rin ni kọ́kọ́ mẹ́rin lélẹ̀.
Kọ́kọ́rọ́ mọ́mí ẹ lélẹ̀. Ó mọ́lé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọmọgbé yẹn.
Bẹ́ẹ̀ni.
Mélòó ló mọ́lé ẹnu wọn?
Méjì, mo mọlé méjì.
Ó mọ́lé méjì.
Bẹ́ẹ̀ni.
Ó mọ́lé ẹ̀ dáadáa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ibi tó ń gbé tó ń sùn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin mélòó ni?
Ẹ́.
Ẹ̀yin mélòó?
Nàìjíríà ti dàrú o. Ẹ̀yin security men tẹ́ ẹ wà ń bí, iṣẹ́ ń bẹ tẹ́ ẹ ṣe o. Kò síjọba lórílẹ̀‐èdè yìí mọ́, kò síjọba lórílẹ̀‐èdè yìí mọ́. Sọwárí bẹ́ẹ̀ DPO, ṣebí Fúlàní tá ń pariwo, Yorùbá ló ní ọ̀pá kan ṣoṣo ni Fúlàní fi dàgbà màálùú. Nbọ ni wọ́n ti rí AK-47?